Ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jí ń gbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, èyí tí ìjọ Kristi lóńdó àtijọ́ Kristi níbi gbogbo tí à ń ṣe alábòójútó rẹ̀. Orúkọ tèmi ni Fáṣọnù Victor Ajínrere Kristi. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore ọ̀fẹ́ àti ẹ̀bùn ọ̀fẹ́ tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run wa fún wa láti wà láyé, láti wà láàyè. Ògo, ọlá, agbára àti ìní fún Ọlọ́run ẹlẹ́dàá wa. Kí a tó tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run mímọ́ tí ń gbé níbi gíga nínú àwọn ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín. A gbé yín ga torí pé ẹ̀yin lọ́ba, a ṣe yín ní Olúwa àwọn olúwa. A dúpẹ́ fún wákàtí àti oore ọ̀fẹ́ yìí láti wàásù ọ̀rọ̀ yín ní wákàtí yìí. Ọlọ́run mímọ́, ẹ jọ̀ọ́ ẹ gbọ́ pẹ́ kẹ́ gba yín wa. Ọ̀rọ̀ yín jẹ́ kó jáde pẹ̀lú ọwọ́ agbára. Ògo ni forúkọ yín títí láéláé. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún ìbùkún rẹ̀ aláìlẹ́gbẹ́ èyí tí àwa rí gbà níwájú Ọlọ́run ẹlẹ́dàá wa. Ògo, ọlá, agbára àti ìní fún Ọlọ́run wa. Kókó ẹ̀kọ́ tí a ní fún wa lónìí ó ní ṣe ìrìbọmi sínú ara Kristi kan. Ṣe ìrìbọmi sínú ara Kristi kan. Nígbà tí a bá kíyèsí Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, a rí i pé Ọlọ́run fẹ́ kí a mọ̀ pé nípa gbígbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ ọ̀ gbígbé ìgbé ayé tí ó ní ẹ̀ṣẹ̀ nínú, a jẹ́ ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Nígbà tá a kíyèsí ìwé Róòmù orí 5, nígbà tá a wo ẹsẹ̀ 8, Bíbélì jẹ́ kí a mọ̀ pé Ọlọ́run ti fi ìfẹ́ rẹ̀ hàn sí wa pé nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Fún ènìyàn láti rí ìgbàlà Ọlọ́run èyí tí Bíbélì gbé kalẹ̀ láti rí gbà, àwọn ìgbésẹ̀ márùn-ún tọ́lọ́run ní kí a gbé nìyí. Àkọ́kọ́, a ní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Róòmù orí 10, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 17 rẹ̀, ó sọ fún wa pé ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti ń wá, àti nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbésẹ̀ kejì sí ìgbàlà Ọlọ́run èyí tí àwọn ẹni tí ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ nílò, ó ní pé wọ́n gbọ́dọ̀ gba ìhìnrere Jésù Kristi Olúwa wa gbọ́. Nígbà tá a kíyèsí ìwé Hébérù orí 11, nígbà tá a wo ẹsẹ̀ 6 rẹ̀, Bíbélì sọ fún wa pé láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wo Ọlọ́run, nítorí ẹnikẹ́ni tó bá wá sọ̀dọ̀ Ọlọ́run láti gbàgbọ́ pé ó ń bẹ àti wípé òun ni olùṣẹ̀san fún ẹni tó bá fi ara balẹ̀ wá. Ìgbésẹ̀ kẹta, a ní láti ronúkúwàdà. Ìwé Lúùkù orí 13, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 3 rẹ̀, Bíbélì sọ níbẹ̀ pé bí kò bá ṣe pé ẹ̀yin bá ronúkúwàdà, ó lẹ́yìn ó ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú ẹ̀ṣẹ̀ yín. Ìgbésẹ̀ ìkẹrin, a láti fẹnu ara wa jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní í ṣe. Ìwé Mátíù orí 10, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 32, 32 sí ẹsẹ̀ 33, 33, ó ní ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ mi níwájú ènìyàn, òun lèmi yóò jẹ́wọ́ níwájú bàbá mi tí ń bẹ lọ́run. Ẹnikẹ́ni tó bá sẹ́ mi níwájú ènìyàn, òun lèmi yóò sẹ́ níwájú bàbá mi tí ń bẹ lọ́run. Ìgbésẹ̀ tó kẹ́yìn nínú ìgbésẹ̀ ìgbàlà tá a gbé láti fi di ẹni ìgbàlà, ó ní pé ká jọ̀wọ́ ara wa fún ìrìbọmi gẹ́gẹ́ bí ẹ̀kọ́ èyí tí Kristi kọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀ àtàwọn àpọ́sẹ̀lì rẹ̀ nínú ìwé Máàkù orí 16, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 16, ẹni tí ó bá gbàgbọ́ tí a sì baptisi rẹ̀, òun ni yóò là, ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ohun tá a lè ṣe nìyí láti rí i pé a di ẹni ìgbàlà gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà tí Jésù Kristi Olúwa wa gbé kalẹ̀ àti àpẹẹrẹ táwọn àpọ́sítélì tẹ̀lé nínú ìjọ májẹ̀mú tuntun. Àkíyèsí pé ní ọ̀sẹ̀ tó kọjá lọ, nígbà tá a sọ̀rọ̀ nípa kí ni kí n ṣe kí n lè dẹni ìgbàlà, a fi ẹsẹ̀ wa múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé kí ẹnikẹ́ni kó tó lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, a ní láti baptisi rẹ̀ ní orúkọ Olúwa wa Jésù Kristi gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run tàrí nínú ìwé Matthew orí 28 ẹsẹ̀ 18 sí 20. A tún wo àpẹẹrẹ kan nínú Bíbélì nígbà tá a kíyèsí Ìṣe Àpọ́sítélì orí 22 ẹsẹ̀ 16, 22 verse 16. Àríkà ń bẹ̀ pé Anania sọ fún Paul pé, kí ni ìwọ ń dúró de? Dìde kí a baptisi rẹ, kó sì wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù, kó sì máa pe orúkọ Olúwa. Kókó ẹ̀kọ́ gẹ́gẹ́ bí a ti sọ fún wa èyí tá a fẹ́ gbéyẹ̀wò ni pé ṣe ìrìbọmi sínú ara Kristi kan. Àti rí kà pé ìgbésẹ̀ márùn lọ́lọ́run ní kí ènìyàn ó gbé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì láti di ẹni ìgbàlà. So kókó ẹ̀kọ́ tá a fẹ́ wò lónìí pé ṣe ìrìbọmi sínú ara Kristi kan. Ó yẹ fún wa láti wọnú Bíbélì, ìwé mímọ́, kí a ṣe ìwádìí ìfẹ́ Ọlọ́run fún wa nípa kókó ẹ̀kọ́ tí a fẹ́ gbéyẹ̀wò lónìí. Àkíyèsí àkọ́kọ́ tá a kíyèsí ni pé èrò ènìyàn ní ìgbà mìíràn ó máa ń kùnà ohun tí Ọlọ́run gbé kalẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. A lójúṣe láti yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run àti inú ìwé mímọ́ fún ìdarí lórí ọ̀rọ̀ tí a fẹ́ gbéyẹ̀wò ní wákàtí yìí. Nígbà tá a kíyèsí ìwé Jeremáyà orí 10, nígbà tá a wo ẹsẹ̀ 23, 10:23, àríkà ń bẹ̀ pé nígbà tá a kíyèsí ìwé Jeremáyà orí 10 ẹsẹ̀ 23, ó ní, Olúwa, èmi mọ̀ pé ọ̀nà ènìyàn kò sí nípa ti ara rẹ̀, kò sì sí nípa ènìyàn tí ń rìn láti tọ́ ìṣísẹ̀ rẹ̀. So a ò lè darí ara wa. Ohun tó bá nílò ṣe nípa ìsìn Ọlọ́run, a nílò ìtọ́ni àti ìdarí Ọlọ́run fún eléyìí, ó ṣe pàtàkì. A tún nílò láti mọ̀ dájú ohun tí Ọlọ́run ní kí a ṣe ní ìgbà tá a bá ti ṣe ìbáptisí tán. Àwọn ìbéèrè tó yẹ ká tún béèrè ni pé, ǹjẹ́ Ọlọ́run ní kí a ṣe ìbáptisí sínú àwọn ìgbékalẹ̀ ìjọ tá a rí nínú ayé lónìí? Ìdáhùn ni pé rárá o. Àti wípé ní ìgbà Bíbélì pàápàá, a ò rí ìjọ onírúurú nínú Bíbélì, àfi ìjọ kan tá a rí nínú Bíbélì. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé kókó ẹ̀kọ́ tá a fẹ́ gbéyẹ̀wò ni pé ṣe ìrìbọmi sínú ara Kristi kan tá a fẹ́ gbéyẹ̀wò nìyí. So ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tí ẹ sì ń wò wá nílé, a fẹ́ wo ohun tí Bíbélì sọ nípa ara èyí tí a rí nínú Bíbélì. Àwọn ìbéèrè là á máa béèrè kí a lè fi ṣèwádìí nínú Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ìbáṣepọ̀ wà láàárín ìbáptisí àti ara Kristi bí? Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn nǹkan wọ̀nyí ni a fẹ́ gbéyẹ̀wò nínú ìdánilẹ́kọ̀ọ́ tòní. Ìwé orin Dáfídì orí 199, 119, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 195, 105, ó sọ níbẹ̀ pé ó ní ọ̀rọ̀ rẹ ní fìtílà sípa ọ̀nà mi àti ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi. Ẹ̀yin ènìyàn wa, tá a bá fẹ́ kí Ọlọ́run ó darí wa nípa kókó ẹ̀kọ́ tá a fẹ́ gbéyàwó lónìí, a gbọ́dọ̀ padà sínú Bíbélì, a gbọ́dọ̀ padà sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì tí a fẹ́ gbéyẹ̀wò nínú ìwé Kọ́ríńtì kínní orí 12, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 13 rẹ̀, kí ni Bíbélì wí? Kọ́ríńtì kínní orí 12, nígbà tá a wo ẹsẹ̀ 13 rẹ̀, kí ni Bíbélì wí? Ó ní nítorí pé nínú ẹ̀mí kan ni a ti baptisi gbogbo wa sínú ara kan, bá a ṣe Júù tàbí Hélénì, bá a ṣe ẹrú tàbí òmìnira, a sì ti gbogbo wa mu nínú ẹ̀mí kan. Nínú ẹsẹ̀ Bíbélì yìí, òun la ti mú kókó ẹ̀kọ́ jáde tó sọ pé ṣe ìbáptisí sínú ara Kristi. Níbẹ̀ la ti mú kókó ẹ̀kọ́ náà jáde.
Ẹsẹ̀ Bíbélì la fẹ́ fi darí ara wa. A sì fẹ́ wo Bíbélì kí a mọ ohun tí ọ̀rọ̀ tí a ń pè ní ara tó túmọ̀ sí, nítorí pé a nílò láti ní òye ọ̀rọ̀ Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run lótìtọ́, kí a tó lè tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run kì wá nílọ̀ ní ìwé Jòhánù kìíní orí 4, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 1, kí lolúwa wí? Ọlọ́run kì wá nílọ̀ nínú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 1, ó ní olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ máa dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ti wá látọ̀dọ̀ Ọlọ́run, nítorí àwọn wòlíì èké àti àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. A fẹ́ kí a lóye ìfẹ́ Ọlọ́run. Ní tá à ń sọ ni pé ó ṣe ní láàánú lónìí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbékalẹ̀ ìsìn àti onírúurú ẹ̀kọ́ tó yàtọ̀ sí ẹ̀kọ́ tí a gbé kalẹ̀ nínú Bíbélì ló wà nínú ayé lónìí. Ìbéèrè ni pé kí wá ní ìtumọ̀ ara èyí tí a ṣàlàyé nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12 pàtàkì sí ẹsẹ̀ 13 rẹ̀. Àkọ́kọ́, ara tí a dárúkọ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13 kò túmọ̀ sí ara ènìyàn, kì í ṣe ara ènìyàn ló ń sọ. Èkejì, ara tí a dárúkọ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13 kò túmọ̀ sí onírúurú ìgbékalẹ̀ ìjọ tá a rí nínú ayé lónìí, kò túmọ̀ síbẹ̀. Ara èyí tí à ń sọ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13 ó ń sọ nípa ìjọ. Ara tí a dárúkọ ní ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13, ìjọ ló ń sọ nípa rẹ̀. A rí i pé Bíbélì òun ló lè ṣàlàyé ara rẹ̀. Bíbélì ò ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Ẹ yẹ ká tún wo ohun tí Bíbélì sọ, àlàyé tí Bíbélì ṣe nípa ara Kristi. Àkọ́kọ́, Bíbélì ò ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Pétérù kejì orí 1 ẹsẹ̀ 20 sí 21, ó ní kí ẹ kọ́ mọ̀ pé kò sí ọ̀kan nínú àsọtẹ́lẹ̀ ìwé mọ́ tó ní ìtumọ̀ ìkọ̀kọ̀, nítorí àsọtẹ́lẹ̀ kan kò ti pa ìfẹ́ ènìyàn wá rí, ṣùgbọ́n àwọn ènìyàn ń sọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run bí a ti ń darí wọn látọwọ́ ẹ̀mí mímọ́ wá. Bíbélì ò ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ohun tí ara túmọ̀ sí, kí ni Bíbélì mìíràn sọ láti ṣàlàyé fún wa ohun tí ara túmọ̀ sí? Nígbà tá a kíyèsí ìwé Éfésù orí 1, nígbà tá a wo ẹsẹ̀ 22 sí 23, kí lolúwa wí? Ìwé Éfésù orí 1, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 22, 1:22 to 23, ó ní ó sì fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó sì ti fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ, èyí tí ń ṣe ara rẹ̀, ẹ̀kún ẹni tó kún ohun gbogbo nínú ohun gbogbo. Ẹsẹ̀ Bíbélì sọ fún wa pé ìjọ ní í ṣe ara Kristi. Àlàyé àkọ́kọ́ tí Bíbélì ṣe nípa ara nìyí. Ẹ ká tún kíyèsí ìwé Kólósè orí 1, nígbà tá a wo ẹsẹ̀ 18. Kólósè orí 1 ẹsẹ̀ 18, kí lolúwa wí? Ó ní ó sì jẹ́ orí fún ara, èyí ni ní ìjọ, ẹni tí í ṣe ìpilẹ̀ṣẹ̀, àkọ́bí láti inú òkú wá, pé nínú ohun gbogbo kí ó lè ní ipò tí ó ga jùlọ. À ń ṣàlàyé ohun tí Bíbélì pè ní ara, ìtumọ̀ tí Bíbélì fi ara pè. Ẹ ká tún kíyèsí ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 24, 24, kí lolúwa wí? Ó ní nísinsìnyí èmi ń yọ̀ nínú ìyà mi nítorí yín, èmi sì mú ìpọ́njú Kristi tí ó kù lẹ́yìn kù ní ara mi nínú ara rẹ̀ tí ń ṣe ìjọ. Bíbélì ti ṣàlàyé ara rẹ̀ pé ara tí a dárúkọ ní ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13 òun ni ìjọ. Kí ni ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 4 sọ? Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 4 sọ fún wa pé ara kan ní ń bẹ. Ìyẹn túmọ̀ sí pé nínú àgbékalẹ̀ àti ìrònú Ọlọ́run, Ọlọ́run gbé ìjọ kan kalẹ̀. Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13 ó jẹ́ kí a mọ̀, ó ṣàlàyé ara rẹ̀ fún wa pé nípa ẹ̀mí kan la fi baptisi olúkúlùkù ènìyàn sínú ara kan, ìbáà ṣe Júù tàbí Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì ti ń gbogbo wa mú nínú Ẹ̀mí kan. So n tá à ń sọ ni pé ìgbékalẹ̀ ìjọ kan la rí nínú Bíbélì. Níbẹ̀ ni Ọlọ́run ní kí gbogbo ènìyàn kó ṣe ìbáptisí sí kó tó lè di ẹni ìgbàlà. Àlàyé tí Bíbélì ṣe fún wa pẹ̀lú àwọn ẹsẹ̀ Bíbélì tí a ti kà, ó fi hàn wá pé ara Kristi tá a rí nínú Bíbélì ẹyọ kan ni. Ìjọ kan ni Jésù Kristi Olúwa wa gbé kalẹ̀. Kò gbé onírúurú ìjọ kalẹ̀ lónìí gẹ́gẹ́ bí a ti rí nínú ayé. Eléyìí gbọ́dọ̀ yé wa pẹ̀lú àlàyé èyí tí a ṣe nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tó pẹ̀lú agbára Ọlọ́run àti ìmọ̀ Bíbélì, a rí kà pé Jésù gbé ìjọ kan kalẹ̀ nínú Bíbélì. Gẹ́gẹ́ bí ó ti sọ, bí Kristi ti sọ nípa ẹ̀mí Ọlọ́run ní ìwé Mátì orí 16 ẹsẹ̀ 18 tó kà báyìí pé ó ní, mo sì sọ fún wọn pé ìwọ ni Pétérù, lórí àpáta yìí lèmi yóò kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Ìwé Mátíù orí 16 ẹsẹ̀ 18 ló sọ bẹ́ẹ̀. Jésù sọ pé ìwọ ni Pétérù, lórí àpáta yìí lèmi yóò kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé n tá a sọ ni pé kókó ẹ̀kọ́ ni pé ṣe ìrìbọmi sínú ara Kristi tí ń ṣe ìjọ ti Kristi. Níbẹ̀ lọ́lọ́run fẹ́ kí gbogbo ènìyàn ṣe ìrìbọmi sí kó tó lè di ẹni ìgbàlà. Gbogbo àwọn àpọ́sẹ́lì Jésù Kristi àti Kírísítẹ́nì àkọ́kọ́, gbogbo wọn ló ṣe ìbáptísí sínú ara Kristi kan tí í ṣe ìjọ ti Kristi. Àrí pé Ọlọ́run wa Jésù Kristi kò gbó ní irú ìgbékalẹ̀ ìjọ kalẹ̀ ní ìgbà Bíbélì àti lónìí. Ìwé Róòmù orí 16 ẹsẹ̀ 16 sọ fún wa pé ẹ fi ìfẹnukẹnu mímọ́ kí ara yín, gbogbo ìjọ Kristi ń kí yín. Ìjà ti ṣe ìbáptísí fún wa sínú onírúurú ìgbékalẹ̀ ìjọ lónìí. A nílò láti ronú lórí òtítọ́ èyí tí a ti fi hàn wá nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ǹjẹ́ a tiẹ̀ ti dá wa lẹ́kọ̀ọ́ pé a ti dẹni ìgbàlà kó tó di pé a ṣe ìbáptísí, àti wípé a lè darapọ̀ mọ́ ìjọkíjọ tó bá wù wá nínú ayé? Ilé èrò yìí àti èrò yìí kò bá Bíbélì mu, kì í ṣe tí Bíbélì sọ nìyí. Kò sí ènìyàn tí ó dẹni ìgbàlà ká tó baptisi rẹ̀. Kò sì sí ìgbékalẹ̀ ìjọ ìyapa kankan tí a lè darapọ̀ mọ́ yàtọ̀ sí tá a rí nínú Bíbélì, èyí tí ń ṣe ìjọ Kristi. Èyí tá à ń gbìyànjú láti sọ ni pé Jésù Kristi ti gbé ìjọ rẹ̀ kalẹ̀, ó sì fẹ́ kí gbogbo ènìyàn ó ṣe ìbaptisí sínú ìjọ náà kí wọn kó tó lè di ẹni ìgbàlà. Ǹjẹ́ ìbáṣepọ̀ wà láàárín ìbaptisí àti ara Kristi bí? Ìbéèrè mìíràn tá a tún béèrè nìyí. Ǹjẹ́ ìbáṣepọ̀ wà láàárín ìbaptisí àti ara Kristi bí? A rí pé ìpinnu Ọlọ́run ni pé kí gbogbo ènìyàn kó ṣe ìbaptisí fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìbaptisí wà pé kí ẹ̀ṣẹ̀ wa ó kúrò. Tá bá kíyèsí Ìṣe Àpọ́sítélì orí 2, nígbà tá a wo ẹsẹ̀ 41, 41, ká wo ohun tí Ọlọ́run nínú àánú rẹ̀ èyí tí ó sọ jáde. Act 2:41, ẹ gbọ́ ohun tí Ọlọ́run wí. Ó ní nítorí àwọn tó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a baptisi wọn. Ní ọjọ́ náà a sì ka ìwọ̀n 2,000 ọkàn kún wọn. Ìpinnu Ọlọ́run láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé kí àwọn ènìyàn kí wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí í ṣe ìrere Kristi, kí wọ́n gba ìrere Kristi gbọ́, kí wọ́n ronúpìwàdà, kí wọ́n fẹnu ara wọn jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní í ṣe, kí a sì jọ̀wọ́ wọn fún ìrìbọmi. Bí ènìyàn ti ń rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ nìyí, gẹ́gẹ́ bí ohun tá a rí ní Ìṣe Àpọ́stélì orí 2 ẹsẹ̀ 38, 38. Pétérù sọ fún àwọn Júù ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ohun tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyí. So ìbáṣepọ̀ tó wà láàárín ìbaptisí àti ara Kristi ni pé nípa ìbaptisí lèèyàn fi ń wọnú ara Kristi, èèyàn fi ń wọnú ìjọ ti Kristi Gẹ́gẹ́ bí àlàyé tí Bíbélì ṣe. Nígbà tá a tún kíyèsí Ìṣe Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 47, 47, ó ní wọ́n yin Ọlọ́run, wọ́n sì ní ojúre lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì yàn kún ìjọ lójoojúmọ́ àwọn ẹni tí à ń gbàlà. Ète àti ìrònú Ọlọ́run nìyí. Jésù fúnra rẹ̀ ló ń yan àwọn ènìyàn kún ìjọ rẹ̀ lójoojúmọ́. Àwọn ẹni tí à ń gbàlà ló yàn kún ìjọ rẹ̀. Ìyẹn fi yé wa pé nípa ìbáptísí la fi wọnú ara Kristi, la fi wọnú ìjọba Kristi, la fi wọnú ìjọba Ọlọ́run. Ohun tó Ọlọ́run sọ nìyí. Àwa tá a wà láàyè, tá a sì wà láàyè lónìí, a gbọ́dọ̀ mọ̀ pé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. Jòhánù 8 ẹsẹ̀ 32, ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ ní wákàtí yìí. Ọlọ́run sì fẹ́ kí òtítọ́ náà kó sọ wá di òmìnira. So ní ìgbà tá a bá ṣe ìbáptísí gẹ́gẹ́ bí Kristi ti gbé kalẹ̀, Jésù fúnra rẹ̀ òun ni yóò yàn wá kún ìjọ tirẹ̀ tí kì í ṣe ìjọ ìyapa kí ìyapa kan. Òtítọ́ tí a fi hàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyí. Ohun tá à ń gbìyànjú láti sọ ni pé ṣe ìrìbọmi sínú ara Kristi kan. Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13, ó ní nípa ẹ̀mí kan la fi baptisi olúkúlùkù ènìyàn sínú ara kan, ìbáà ṣe Júù tàbí Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì ń gbogbo wa mu nínú ẹ̀mí kan. Ibi tá a ti mú kókó ẹ̀kọ́ jáde ni pé ṣe ìbaptisí sínú ara Kristi kan. Nínú ara Kristi lọ́lọ́run fẹ́ ká ṣe ìbaptisí sí kí a tó lè da ẹni ìgbàlà, kí a tó lè da ẹni tí ó ń fojú sọ́nà fún ìpadàbọ̀ Jésù Kristi tó sì ní ìrètí ìyè àìnípẹ̀kun. A ò rí ìgbékalẹ̀ ìjọ ìyapa kankan nínú Bíbélì. Eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. Àwọn ẹnikẹ́ni tó ń fẹ́ láti mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, a nílò pé a gbọ́dọ̀ jẹ́ kí Bíbélì kó jẹ́ atọ́nà wa. A gbọ́dọ̀ jẹ́ kí Bíbélì ó darí wa. A gbọ́dọ̀ jẹ́ kí Bíbélì kó tọ́ wa sọ́nà ìgbàlà tirẹ̀ tí a ti rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tí a ti fi fún wa, ó ti tó fún wa. Ó tó láti darí wa, ó tó láti fi wá mọ ọ̀nà Ọlọ́run, ó sì tó láti kọ́ wa ní ẹ̀kọ́ sí ìyè àìnípẹ̀kun. Àdúrà àtẹ̀bẹ̀ wa sí Ọlọ́run ni pé àwọn ẹ̀kọ́ tá a ti gbọ́ tẹ́lẹ̀ àti tá a ti gbọ́ lónìí yóò ṣe iyebíye ní ọkàn wa fún Ọlọ́run ẹlẹ́dàá wa ní orúkọ Jésù Kristi Olúwa tolùgbàlà wa. Àmín. Tí ẹ bá fẹ́ láti béèrè ìbéèrè tàbí tí ẹ bá fẹ́ ọ̀rọ̀ ìyànjú, ẹ pè sí àwọn nọ́mbà yìí: 08057444902 tàbí 08065717023. Màá tún tún pè fún wa: 08057444902 tàbí 08065717023. Àdúrà àti ẹ̀bẹ̀ wa sí Ọlọ́run ni pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé, kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.